Ṣẹlẹ̀ ṣẹlẹ̀ happen. A letter to Chief Sunday Adéyẹmọ, aka Igboho Òòṣà, by who? Tobi Alaka, convener and VC, Oyo City Players, Atiba Local Government, Oyo Town, Oyo State, Nigeria. Àwọn ọmọ Ọ̀yọ́ Àtìbà, àwọn ni wọ́n fi ìwé ránṣẹ́, lẹ́tà náà fi ránṣẹ́ sí Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹ jẹ́ kí a gbọ́ nǹkan tí wọ́n ṣe lálàyé nínú lẹ́tà náà. Bó ti yẹ pé lẹ́tà yìí gùn, ṣùgbọ́n àwọn ibi tí ó ṣe pàtàkì jù lọ́nbẹ̀ òun ni mo máa kà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mú fídíò ìkẹ́, bá wa share kó dọ́dọ̀ bàbá wa Olú ọmọ Ìró Ẹkùn, Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Wọ́n ní, "Dear Chief Sunday Adéyẹmọ Ìgbòho, my sincere greetings and deepest respect to you. I have wanted to write this for a while, and I hope you will receive it in the spirit in which I am sending it, with genuine respect, love, and concern. First, I want to sincerely appreciate you for the role you have played in standing up against insecurity and speaking boldly about the safety and future of our people. You have made sacrifices that many people may never fully understand, and you have continued to speak for what you believe is right. I also want to say that I am truly sorry for everything you have lost and gone through over the past years. I know some of those experiences must have been extremely difficult, and I pray that God continue to give you strength, peace, and restoration." Àti ẹ̀ ti dúpẹ́, Ọlọ́run ti gba gbogbo ògo. Wọ́n wá tẹ̀síwájú bí wọ́n ní, "There is something I humbly want to appeal to you about." Ẹ wá tẹ́tí sílẹ̀ bí o. "Chief, whenever you speak about our traditional rulers, please, I beg you, try to speak well of all our Obas and where possible, simply refer to them collectively as àwọn ọba rather than mentioning individual names in a way that could make it appear that one Oba is being placed above another." Ṣó ń yé yín ṣe ń dì í? "Yoruba land is blessed with many kingdoms and even throne has its own history, people and traditions. Whatever our personal opinion may be about individual kings, I believe that all our traditional institutions deserve respect." Ó tẹ̀síwájú, ó ní, "I am not saying this to criticize you or tell you what to do. Please don't see it that way. I am saying it because I love and respect you and because I genuinely believe in what you are trying to achieve for our people." Ó wá tẹ̀síwájú bí ó ní, "And Chief, please don't forget one important thing: you are more Oyo than anywhere else. Your connection to Oyo and its history carries a special weight, and I believe that make it even more important for you to be a voice that brings all our traditional institutions together rather than creating room for rivalry or comparison between thrones. Let our Oba stand together. Let our different kingdoms be respected. Let our people remain united despite our differences. Chief, I genuinely want to see you succeed, and I want to see Yoruba land safer, stronger and more united. I believe you have an important role to play in that journey, and I pray that God continues to give you the wisdom and strength to carry that responsibility." Ó wá tẹ̀síwájú, ó ní, "Please forgive me if my words comes across strongly. Ẹ má bínú sí mi, bàbá. I am only speaking from the heart as someone who loves you, respects you and believes in the cause you are fighting for. May Olodumare continue to protect you, strengthen you and guide your step. Àṣẹ. With love and utmost respect, a great admirer and supporter of your movement, Tobi Alaka, convener and VC, Oyo City Players, Atiba Local Government, Oyo State, Oyo Town, Oyo State, Nigeria." Lẹ́tà tí àwọn ọmọ Ọ̀yọ́ Àtìbà tí wọ́n fi ránṣẹ́ sí Ìgbòho nìyẹn. Wọ́n ní kí Chief Ìgbòho kó má máa fi máa help yín ibi tẹ́ ń lọ. Kí Chief Ìgbòho tó bá fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba, kí wọ́n má máa ti ara bàbá wa Ọ̀nìrìṣà kí gbogbo àwọn ọba tó kù, kí Chief Ìgbòho kó mú unity wá. Èmi náà ní little analysis tí mo fẹ́ ṣe, but kí n tó ṣe analysis yẹn, ẹ tẹ̀lé mi kẹ́ wá wo fídíò yìí. God bless.
Irú ẹkùn.
Kò sí fi lájá lọ́wọ́.
Irú ẹkùn.
Kò sí fi lájá lọ́wọ́.
Ìgbòho.
Òòṣà.
A kí Ọlọ́run, a kí.
Bàbá wa Olóyè Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Òòṣà.
A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọjọ́ òní Ọlọ́run fi bà wá nú jẹ́.
Alhamdulillah.
Bàbá, ǹjẹ́ ẹ lè rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ní ọjọ́ 19, that's on the 19?
Mo rántí dáadáa. Nínú oko mi ní lókè yìí láti fẹ́ wọjú yẹn báyìí, bẹ́ẹ̀ làwọn lókè àdá sí mi lójijì, wọ́n jáde mọ́ mi. Tó mo sáré láwọn ṣàmì, mo bá gbé machine, mo gbé machine, mo gbé sínú ọ̀gbìn, mo bá fà mí wọn náà, owó làwọn méjì lọ wá 30,000 abẹ́ 30 million wá. Tó mo kí ni mo lówó ní mo lọ jókòó nínú ọ̀gbẹ́ tí mo wá lówó ìsìn lọ́mọ tó lówó, mo bí títí tí wọn gbà wọn náà mo mọ̀ kí o tí ì lówó. Wọ́n sọ títí bí wọ́n ti wọ́n sàwọ́ mi lọ lẹ́yìn wọ́n 8,000 tí mi lọ, mo kó fún wọn, wọ́n gbà wọ́n dá sápò. Gbogbo bẹ́sikẹ́tì tààràtà láì jẹun lóko, wọ́n kó wọ́n jẹ.
Ẹ ṣé bàbá. Òní ni ọjọ́ 23 oṣù kẹjọ ọdún 2026. Ní kété tí ìró kan bàbá Májàsọ́lá Ìgbòho Òòṣà lára pé àwọn Fúlàní ajínigbé wọ́n jí bàbá wa yìí gbé ní ìlú Òtú, Ìtẹ̀síwájú Local Government ní agbègbè Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Òun ni wọ́n ti jí bàbá wa yìí gbé ní ọjọ́ náà. Ìró dẹ̀ kan bàbá wa Olóyè Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ìró kàn wọ́n lára. Ní kété tí ìró ti kàn wọ́n lára ni wọ́n ti ta àwa ikọ̀ Ìró Ẹkùn tí a jẹ́ ọmọlẹ́yìn fún bàbá Olóyè Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà tí a wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pé ká gbéra ní kánmọ́nkóbó, pé ká gbéra ká lọ sí ìlú Òtù láti lọ ṣàwárí bàbá yìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ fún bàbá wa Olóyè Adéníyì Adéyẹmọ tí wọ́n fira wọn jì, tí wọ́n dẹ̀ fira wọn lẹ̀ lórí pé.
Ọ̀rọ̀ ńlá rèé o. Àwọn ọmọ ìyá Àtìbà, wọ́n fi lẹ́tà ránṣẹ́ sí bàbá wa ṣe Sunday Olú ọmọ Aníyìkáyé, Olú ọmọ ìrù ẹkùn ọ̀ṣọ́ọ̀ṣì making. Wọ́n ní kí Chief Ìgbòho, gbogbo ìgbà tó bá ti lọ fún occasion, wọ́n ní kí wọ́n má máa sọ wípé àwọn kí bàbá àwọn Ọ̀ọ̀ni. Ẹ bá wa ké kábíyèsí sí bàbá Ọ̀ọ̀ni, kábíyèsí o, kẹ́sẹ̀ ọba kó jẹ́ kó pẹ́pẹ́pẹ́. Àdìmúlà Oòduà. Wọ́n ní kí Chief Ìgbòho má máa sọ wípé àwọn ti ara bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, olórí aládé, olórí ọba gbogbo, kí gbogbo ọba tó kù. Wọ́n ní bí ìgbà tí Ìgbòho bá ń gbé kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà lórí àwọn ọba tó kù ni. Wọ́n tún wá tẹ̀síwájú, ibẹ̀ yẹn ló kàṣe mi jù. Wọ́n ní kí Ìgbòho rántí wípé ó jẹ́ ọmọ Ọ̀yọ́ ju any other place nílẹ̀ kóòtù àjíire ilẹ̀ Yorùbá. Wọ́n wá tún tẹ̀síwájú wípé àwọn rí iṣẹ́ tí onílẹ̀ gbélé Chief Sunday Adéyẹmọ Ìgbòho lọ́wọ́ láti mú unity wá láàrin àwọn ọmọ kóòtù àjíire ilẹ̀ Yorùbá tí wọ́n dẹ̀ ti ń ṣe, àti lórí ètò ààbò. Ẹ ṣeun tẹ́tí ẹ̀ mention ẹ̀. Lára àwọn iṣẹ́ security yẹn náà òun lẹ ti rí yẹn, Òkè Ògùn lọ́yọ̀ọ́ State, òun ni fídíò tẹ́ rí yẹn. Wọ́n ó ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ gbọ́ date ni, ẹ̀bẹ́ gbọ́ date tó ṣẹlẹ̀, wọ́n tún ti rescue bàbá yẹn. Kò jù bẹ́ẹ̀ lọ. Lára iṣẹ́ tó nílẹ̀ gbé fún wọn, òun náà ni wọ́n ń ṣe lọ yẹn. Now, ẹ jẹ́ ká ṣàlàyé kékeré. Èmi mọ̀ wípé a máa débi tá a dé. Tí mo bá ń pe èdè wípé this is new face of Yorùbá land, Yorùbá àná ti yàtọ̀ sí tèmi. Ọ̀pọ̀lọpọ̀ yẹn á máa rò wípé bí ọ̀rọ̀ àhesọ lásán, a kàn ń sọ lásọdùn ni. Kò rí bẹ́ẹ̀ o. Ẹ̀yin náà ti ń rí scores, ẹ ti ń rí bó ṣe ń lọ, àbí? Nǹkan tí o máa ṣe ní ilẹ̀ Yorùbá àná lẹ́kùnrẹ́rẹ́ tá tó ṣẹ́ dànù, tí nǹkan kan ò ní sọ̀rọ̀, tí ò ní dúpẹ́ kí tí wàá ṣe, tí wàá mú jẹ ní Yorùbá land, tí new face of Yorùbá land tòní, o ò lè ṣe 1% ẹ̀. Tó bá ṣe 1%, o ò ní farare lọ. Àfẹ́ mọ post ọjọ́ orí ẹ, bó ṣe tó, bó ṣe gàgàrà, wàá gbọ́ kokoko, wàá gbọ́ kàkàkà.
Ìdí ni wípé a fẹ́ fọ ilẹ̀ kóòtù àjíire mọ́. Ẹ má dí wa lọ́wọ́ o. Ṣé wípé àwọn ọmọ Ọ̀yọ́ Àtìbà, Ọ̀yọ́ Aláàfin, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ lè rán Ìgbòho létí wípé kó rántí wípé ọmọ Ọ̀yọ́ State ni? Ẹ ò lè lá wípé kó bá yín gbé, kó promote bàbá Aláàfin Ọ̀wọ́adé bó ṣe ń gbóríyìn fún bàbá Ọ̀ọ̀ni. Ìsìn lẹsẹ̀ rántí wípé ọmọ yín ni. Ìsìn ni Ọ̀yọ́ Àtìbà rántí wípé ṣe Sunday Adéyẹmọ Ìgbòho ọmọ Ọ̀yọ́ ni, ògo yín ni. Ah, somebody like me ní last year, nígbà tẹ́ bẹ̀rẹ̀ ọ̀tẹ̀, tẹ́ ẹ mú ọmọ àlè tí ò ń ṣọmọ ilẹ̀ Yorùbá, tí ò ń ṣọmọ Oòduà, tẹ́ ẹ fà á má bẹ́, tẹ́ ẹ gbélé orí ọmọ yín, ẹ ò rántí wípé Chief Ìgbòho ọmọ yín ni, ojúlówó ọmọ ọkọ ni. Ọmọ tẹ́ ẹ gbẹ́lé yín tó wá sásá bẹ́ẹ̀ yín tó ní ká ẹ bójú Ìgbòho ojúlówó ọmọ yín jẹ́, ṣọmọ Ọ̀yọ́ ni? Àtọ̀húnrìn wá sọ̀yọ́ ni ẹni kó bójú ọmọ yín jẹ́. Ókè, ẹ jẹ́ ká dá sílẹ̀ ká túṣà. Ganiyu Ige Adams tó po ẹ̀kọ́ ìbànújẹ́ fún bàbá wa Láàfin Ọ̀wọ́adé kí wọ́n tó dórí àpèrè, kí orí àpèrè yẹn, kí bàbá Láàfin Ọ̀wọ́adé tó débẹ̀, iṣẹ́ wo ni Gani ṣe láti protect orí àpèrè yẹn? Àwa tá a dìde tí orí àpèrè yẹn nìyí nígbà tó ṣòfò, tí wọ́n fẹ́ yí, tó fẹ́ gbé ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yí, tó fẹ́ da gbogbo kinní rú. Mo mọ iṣẹ́ tí mo ṣe on my own, torí ọ̀tẹ̀ tó pọ̀ lọ́yọ̀ọ́. Ẹ lè máa rí somebody like me bí aláìdá lónìí. Èmi ò sí nídìí àìdá anywhere o. Bí ẹyẹ bá ṣe fò la ṣe máa sòkò ẹ̀. Bí Ìgbòho bá ṣe nǹkan àìdá lẹ́ni, wà láì máa kó fún wọn. That is my life. Èmi ò jójú mi lè tó korò. Nísìnyí lẹ́sẹ̀ mọ̀ wípé Ìgbòho jọmọ Ọ̀yọ́. Abẹ́ ti gbàgbé nǹkan tẹ́ fojú ẹ̀ rí ní last year. Hey, ẹ jẹ́ ń ṣe àtúnṣe, ẹ jẹ́ ń ṣàlàyé nǹkan kékeré kí n rán yín létí nǹkan kékeré tẹ́ ṣe, torí ìgbẹ́ kínkínní ló tí àwo gbẹ̀gìrì bójú bá kúrò ọ̀tẹ̀nu ṣọ́kàn máa kúrò ńbẹ̀ ni. Ní last year, ní ìgbà tí Chief Ìgbòho ń lọ káàkiri, tó ń bẹ̀bẹ̀ káàkiri wípé òun fẹ́ lọ máa bẹ gbogbo àwọn ọba kán bá àwọn bẹ bàbá wa olórí oko káàfàtà, President Bola Ahmed Tinubu, PBAT, pé kí wọ́n fún wọn ní freedom kán padà wálé. Kí dé lẹ̀ṣẹ̀ tán ṣẹ̀? Ṣé wọ́n ṣe jàgídíjàgan ni, àbọ̀n pààyàn, àbọ̀n jalè? Ṣebí ìfẹ́ ilẹ̀ Yorùbá yìí náà ná ní tó fi dogun tí àwọn Fúlàní tán ní ẹ̀ẹ́n, so ìwọ ló fẹ́ jà fún ìran Yorùbá, òkè nǹkan àti mọ̀ nǹkan tá a máa ṣe fún ẹ, tán fẹ́ pa tí ò ní lè jẹ́ kán rí pa, tó fi sá kúrò. Ó dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn, gbogbo wa la rí. Lẹ́tà tẹ ṣẹ̀ṣẹ̀ wá kọ nísìn, Ìgbòho ti bẹ̀rẹ̀. Ẹ̀yin kọ́ lẹ ṣẹ̀ṣẹ̀ máa rán létí gẹ́gẹ́ bí ọmọ ọkọ tó jẹ́, tó ti ń pariwo Ìgbòho. Tó bá sọ wípé Ìgbòho, kò sí orílẹ̀-èdè tó wà láyé lónìí àfi tí ò bá sọmọ Nàìjíríà ń bẹ̀ lókù tí wọ́n ní mọ̀ wípé táwọn kan wà tó ń jẹ́ Ìgbòho nínú Nàìjíríà. Ibo ló wà located at? Ní Ọ̀yọ́ State tó ń polongo yín. Ǹjẹ́ a ti rí ọmọ Ọ̀yọ́ míì tó polongo Ọ̀yọ́ State àbí Ìgbòho tó Ìgbòho ṣi Sunday Adéyẹmọ? Ganiyu Ige Adams tẹ́ ẹ fún lóyè tó gbé 200 million, tí bàbá láàfin àná tó gba 200 million, tó ń ta oyè fún, tí Fúlàní ra oyè fún, tó tún wá ṣe ìwúyè fún lọ́dọ̀ yín, promotion wo ló ti fún yín ní Ọ̀yọ́ State láti ìgbà tó ti fi tẹ́ ti fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò? Iyì wo ló ti bùkún Ọ̀yọ́ State? Orí àpèrè tó fi jẹ oyè yẹn, kí ni iṣẹ́ tó ti gbé ṣe síbẹ̀? Kò sí. Chief Ìgbòho wálé ní last year nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò àti máa lọ sọ́dọ̀ àwọn gbogbo ọba. Èyí tẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń kọ lẹ́tà yìí, ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ wípé òkè ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde, kí n tó máa lọ sọ́dọ̀ gbogbo àwọn ọba tó kù, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ilé gẹ́gẹ́ bí ọmọ ọkọ tán bí ire tí ò gbúdọ̀ ṣíṣú yọ, tí ò sọ lẹ́nu, tí ò sì sàpòyàkọ́, despite the fact wípé bàbá Láàfin Ọ̀wọ́adé was never in the picture gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kó tó di pé wọ́n jọba yìí. Wọ́n sí in the picture, wọ́n wà wé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Tó bá tiẹ̀ wà wé ẹ̀, wọ́n á máa rí online ni. Kò síbi tí gbogbo ìrìn àjò yẹn gbà kan bàbá Láàfin Ọ̀wọ́adé rárá lọ́wọ́ lẹ́sẹ̀, tó jẹ́ sí wípé tí Ganiyu Ige Adams bá pọ̀ ẹ̀kọ́ ìbànújẹ́ àbí ọ̀tẹ̀ fún wọn, àwa expect wípé kí bàbá Láàfin Ọ̀wọ́adé sọ pé ṣebí mo tiẹ̀ ṣe fẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ jẹ ni, ẹ tiẹ̀ sì jẹ́ kí n kọ́kọ́ jókòó, kí n fìdí rinlẹ̀ dáadáa, ká tó mọ ìgbésẹ̀ tá a máa gbé bọ́. Bàbá Láàfin Ọ̀wọ́adé ò ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí kò sọ̀rọ̀ ìjà mọ́ o, torí pé látọ̀dọ̀ ṣe Sunday Adéyẹmọ Ìgbòho, bó ṣe bá mi sọ̀rọ̀, Aláàfin Ọ̀wọ́, bàbá Aláàfin Ọ̀wọ́adé àti Chief Ìgbòho, bàbá àtọmọ ni wọ́n. Kò síjà, kò sí ìta, àlàyé ọ̀rọ̀ la jọ ń ṣe fúnra wa.
Èmi ń dá yín lọ on behalf of Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Ó kó àwọn èèyàn wá láti Amẹ́ríkà, láti Europe, àwọn ti Nàìjíríà ẹ̀, all over the world. Wọ́n kó ìlú, wọ́n kó ìfọn, gbogbo ẹ̀ wọ́n tẹ̀lé oníkan tẹ̀lé òun. Ó yá sọ́dọ̀ bàbá láàfin. Ǹjẹ́ mo ríyìn tí Ìgbòho gbé wá fún yín lọ́dún náà? Ẹ mọ nǹkan kan. Ǹjẹ́ mo iyì tó ń gbé bọ̀ wá sí inú palace Aláàfin? Ǹjẹ́ mo ògo àti iyì tí ẹ ò lè rà láíláí, tí owó ò lè rà, tó ń kó bọ̀ wá bá yín lọ́yọ̀ọ́ fúnra lára yín, torí ọ̀tẹ̀ tí Gani ti pòkọ ìbànújẹ́ sí yín, sí inú ẹ̀yin ọmọ Ọ̀yọ́ àti bàbá láàfin níbi tí ò ti kàn wọ́n? Ẹ humiliate Ìgbòho, ẹ bójú ẹ jẹ́. Ẹ ò rántí nígbà náà wípé ọmọ Ọ̀yọ́ ni, wípé ọmọ Ọ̀yọ́ State ló ní láti gbé Ọ̀yọ́ sókè? Ṣebí Ọ̀yọ́ náà ló ń gbé sókè nígbà tó wá, tí kò ṣe kọ́kọ́ lọ sọ́dọ̀ bàbá láàfin, ó kọ́kọ́ wá sọ́dọ̀ wọn. Ẹ humiliated him, you humiliated him. Ẹ rìn sí òwò, ẹ rò wípé ẹ bọ́ aṣọ iyì àtẹ̀yẹ tí Ọlọ́run wọ̀ fún. Ẹ rò wípé ẹ bọ́ abẹ́, rò wípé ẹ depo pupa sí odídẹrẹ́ ẹ̀ lára. Ìṣe ló túbọ̀ rẹwà sí. Ẹ rò pé ẹ fẹ́ bàjẹ́ ni. Ǹjẹ́ mo kọ́ tẹ́ ṣe? That is why picture yẹn kò ní kúrò nínú ayé. Gbogbo àwọn ẹni iyì, ẹni ẹ̀yẹ tí Ìgbòho pè láti abroad àti nínú Nàìjíríà tí wọ́n ń tẹ̀lé bọ̀ lọ́dọ̀ bàbá láàfin, ẹ bójú wọn jẹ́. You humiliated them. Ẹ fi wọ́n ṣẹ̀sín, ẹ bójú Ìgbòho jẹ́, ẹ dá wọn dúró sí títì, ẹni kọ́ máa wọnú palace yín, kọ́ máa wọnú compound yín. Ìgbòho nìkan àtàwọn bíi méjì mẹ́ta tó wọlé, ẹni wọn ò gbúdọ̀ mú fóònù dání. Ìgbà tó tún máa bá Aláàfin ya fọ́tò, ẹni kó dúró o, based on gbogbo nǹkan tí Gani ti sọ fún yín. Ta ni ọlọ̀tẹ̀ láàrin yín àti Ìgbòho? Mò ń bọ̀, mi tí ì dé. Mo tún ní fídíò kan tí mo fẹ́ fi hàn yín. Ẹ tún tẹ̀lé mi kẹ́ wá wò.
Lọ́dún kan ní Ọbásanjọ́ ránṣẹ́ pé ìjà Fáṣẹ̀hùn àti Gani kán lọ parí ẹ̀ láà ní Ifẹ̀. Àwọn ọba 11 dẹ̀ jókòó. Wọ́n dẹ̀ ní ẹ mẹ́yàn 50-50 wá. Bẹ́ẹ̀ ni kìíní mẹ́ ńgbà mí àwọn ìyókù ń bọ̀, wọ́n lòdù èrò wá. Inú ààfin Ilé Ifẹ̀ ni wọ́n pa bàbá Oòduà Fáṣẹ̀hùn sí. Ó gbàwẹ̀ níjọ́ náà, ọ̀run ló ti lọ sínú. Àwọn ọba 11 ló rókù níjọ́ náà.
Bàbá Frederick Fáṣẹ̀hùn.
Bẹ́ẹ̀ ni, bàbá Oòduà rẹ̀. Inú ààfin Ifẹ̀ náà pa sí níjọ́ náà. Àwọn ọba 11 ló rókù níjọ́ náà. Ẹ̀yin náà ẹ wá fẹ́ jà fún Yorùbá, ẹ̀dẹ̀ ń bá ẹ̀dẹ̀ ti ta ẹ̀jẹ̀ sílẹ̀ níwájú Odùduwà. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ fà, ẹ lọ bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, àṣírí ni àbí nǹkan táwọn èèyàn mọ̀?
Ah, táwọn èèyàn mọ̀ ni. Níjọ́ tí iye Gani wá sí Ọ̀wọ̀, ọkọ̀ 40 ló kó dání, mọ́tò 37 ni wọ́n jó lẹ́yìn ẹ̀ láàfin Ọlọ́wọ̀. Àwọn palace boys náà sọ fẹ́mi, ó ní iye èèyàn tí ẹ pa níjọ́ náà. Àwọn 72 náà kọ́kọ́ pa níwájú ilé Ọlọ́wọ̀ níjọ́ náà lọ́hùn, lọ́jọ́ dojú ogun kọ́ra wọn.
Ní báyìí sìn, ẹ̀yin náà ẹ tẹjú mọ́ fídíò yẹn, ẹ listen dáadáa, kẹ́ ẹ wo àrà tí Gani ti dá ní ilẹ̀ kóòtù àjíire. Ẹ wò ìtọ́ ló lọ dá ní Ọ̀wọ̀, ẹ wò èyí tó ṣe fún bàbá late Fáṣẹ̀hùn, the founder of OPC, tó fọwọ́ ara wọn, a medical doctor tó ń jókòó tó ń wo ọjọ́ ọ̀la ilẹ̀ kóòtù àjíire tí wọ́n dálẹ̀. Wọ́n pè ẹ́ kó wá jẹun, o mẹ́ni tó ní nǹkan olóúnjẹ, ó dì í lọ́wọ́ dání títí títí tí ogun yìí ló gbé tí máa yẹn títí tí máa yẹn fi wọnú sàárè. Ṣé ká tún lajú kalẹ̀ kó tún rán Ìgbòho lọ bó ṣe rán Fáṣẹ̀hùn, bàbá Fáṣẹ̀hùn? Láéláé. As a matter of fact, Gani ò ní agbára yẹn mọ́ ní ilẹ̀ kóòtù àjíire ilẹ̀ Yorùbá. It is over. Now back to the matter. Ìgbòho gbé gbogbo àwọn èèyàn wálé kí wọ́n wá yí ẹyin sí, kán wá mọ bí Ọ̀yọ́ State ṣe rí, bí orí àpèrè Aláàfin. Ìbá jẹ́ wípé ní ọjọ́ yẹn ẹ àlọ́ Ìgbòho kó wọlé àti gbogbo àwọn èèyàn kí wọ́n ṣe bó ṣe fẹ́ ṣe, ǹjẹ́ mo irú iyì tó máa wà pẹ̀lú yín ní orí àpèrè Aláàfin? Kí ló kan bàbá Aláàfin Ọ̀wọ́adé? Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ má bú bàbá Aláàfin o, ẹ jọ̀ọ́. Mò ń ṣe àlàyé ọ̀rọ̀ ní àwọn mistake tó ti ṣe sẹ́yìn, bóyá wọ́n á rí lára ẹ̀ tá fi control ọjọ́ iwájú. Ìwọ àtẹ̀mí jẹ́ ká lẹ́ni bẹ́ẹ̀. Kí ló kan bàbá Aláàfin Ọ̀wọ́adé láti wúrú ìwà tí wọ́n wù sí Ìgbòho? Ṣé wọ́n ti meet Ìgbòho rí ni? Ṣáwọn àti Ìgbòho ti sọ̀rọ̀ rí wọ́nà wọn ní?
Ṣé wọ́n ti bá Ìgbòho ṣe rí ni? Tí Gani bá tẹ̀ wá pòkọ ìbànújẹ́ gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò torí àpèrè Aláàfin fi jẹ́, ó wá pòkọ ìbànújẹ́ fún àwọn ojúlówó ọmọ yín, àtọ̀húnrìnwá ènìyàn, àlejò lásánlàsàn tí ò lẹ́bí, tí ò lára, tí ò síbi tó gbà tọmọ yín ní Ọ̀yọ́ State, tó jẹ́ sí wípé láti ìgbà tó ti fi jẹ oyè yẹn, kò sí nǹkan ẹyọ kan báyìí tá a lè tọ́ka sí, tẹ̀yìn ọmọ Ọ̀yọ́ lè tọ́ka sí, tí Gani mú wá, bóyá bíi glory, bíi oríire, àbí anything tó jẹ́ positive thing tó gbé fún yín lọ́yọ̀ọ́. It has been this Ìgbòho là ń pariwo, Ìgbòho, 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 Ọ̀yọ́ State. Ìjẹ́ mọ̀ nǹkan tẹ́ ṣe fún ọmọ Adéyẹmọ ní last year? Bẹ́ẹ̀ ṣe yẹ̀yẹ́ ẹ̀yin lẹ yẹ̀yẹ́ ẹ̀ lọ́yọ̀ọ́. Ẹ rò wípé ẹ mú ẹja jálajàla, ẹja ṣakaṣaka, ẹni kò ní pé mọ́. Ẹ mú aṣọ ìyá rẹ̀, ẹ rò wípé ẹ ti bọ́. Ìgbà tọ́lọ́run máa wá ṣe, Ọlọ́run wá wọ aṣọ iyì àti ẹ̀yẹ àti ògo tí ẹ̀dá alààyè ò lè bọ́, ó gbé wọ̀ ọ́ lọ́rùn. Ẹ bojú ẹ jẹ́, ẹ disgrace ẹ lọ́dọ̀ gbogbo àwọn tó tẹ̀lé àwa tá à ń wò wọ́n látòrí ìkíní. Ìrẹ̀wẹ̀sì bá wa. Ǹjẹ́ tí ẹ mọ nǹkan tẹ́ ṣe ní ìgbà tí ẹ ṣe irú ìwà tẹ wúrú ìwà tẹ wù sí yẹn, tẹ humiliate ẹ bẹ́ẹ̀ yẹn, tẹ rìn sí òhò, tẹ bojú ẹ̀jẹ̀ tàlejò tàlejò, gbogbo àwa ọmọ kóòtù ajíire Yorùbá tó kù bíi Lagosian, Kwara, Kogi, Èkìtì, Oǹdó, Ọ̀ṣun, Ògùn, gbogbo wa wá wò pé ah, ṣáwa nìkan àwa là ń gbé Ìgbò? Àṣé ṣé Ìgbòho ò dá nílé ni? Torí ilé náà ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ṣé Ìgbòho ò dá lé ni? Ṣé ó ti balẹ̀ jẹ́ ni? Kí ló lè fà tó fi lè bójú ẹ̀jẹ̀ nínú ilé? Torí tí Ìgbòho bá lọ káàkiri gbogbo every other area tó ń gbé gbé gẹ́gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn, tó bá wá sí orísun ẹ̀ gangan gan, ó yẹ kó triple bọ́ ti ń ṣe fún tẹ́lẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ẹ gbé wálẹ̀, ẹ pa ògo yẹn mọ́lẹ̀, ẹ rí, ẹ fẹsẹ̀ tẹ́ mọ́ràn fọ̀rọ̀fọ̀, ẹ rò wípé ó ti tán. Gbogbo blogger tó dìde lọ́yọ̀ọ́ State, kò sí blogger ẹyọ kan, both home and abroad nínú yín, tó speak on his behalf ní last year. Ẹ sọ̀rọ̀ débi wípé kò sí story tẹ́ ẹ̀ sọ tán nípa Ìgbòho. Kò ṣe yín, kò ṣe kókó, ó gbé iyì wá ka yín mọ́lé ni o. Torí ẹ rò wípé tí Aláàfin bá ti treat fuck up ẹ̀, bóyá bàbá Tinubu ò ní gbọ́ ẹ ní ẹ, Aláàfin ò ní lè bá bàbá Tinubu sọ̀rọ̀, wọn ò ní fún ní freedom, because Ganiyu Ige Adams kò fẹ́, not even in the next 20 years, kí wọ́n gbúròó Ìgbòho nínú Nàìjíríà. Ẹ wá bójú ẹ jẹ́, ẹ pò mẹ́rẹ̀, ẹ useless, ẹ ṣoríṣiríṣi. Gbogbo àwa tá a wá láti ìlú bòmíì wá ń wò pé ah, kí ló wá le tó báyìí? Kí ni Ìgbòho ṣe tó tó báyìí pé kinní kan? Tí ò bá jẹ́ wípé a ní Ọlọ́run, somebody like me, mo rí wípé nǹkan tí ìrìn àjò tí Ìgbòho rìn, òun gan ò mọ̀ ohun tá a ti dá mọ̀ pé ó ní láti ṣe ni. Àwa wò pé ah, kó tiẹ̀ wá wùwà ìbàjẹ́, ó yẹ kẹ́ ẹ daṣọ bò ó. Gbogbo wa bá rálé ràǹdí ẹ̀. Ìgbà tẹ́ bá ṣọ ìyá rẹ̀, adáṣọjọ fún ẹ pò mẹ́rẹ̀, ẹ mú gbogbo ìdẹ̀tí, ẹ dá sí lára. Àwa bẹ̀rẹ̀ sí ní fi ọṣẹ àbomi sí àfọ́, àmú gbogbo ìdẹ̀tí ẹ̀ gbé oríṣiríṣi tẹ́ fi sí lára, ànú dànù. Ẹ ò Àdìmúlà Oòduà alá bàbá Ọ̀ọ̀ni wá rí àwọn èèyàn wá lọ pé bàbá Ọ̀ọ̀ni pé bàbá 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 bàbá, ẹ wá wo nǹkan kẹ́hìndé máa wá wo. Gbogbo ìgbà tá à ń sọ̀rọ̀ Yorùbá Nation, ṣebí bàbá Tinubu, bàbá Ọ̀ọ̀ni ni gbogbo wa ń kó fún. Ṣebí wọn tí jẹ bàbá Láàfin Adéyẹmí àná a kó fún wọn tí bàbá yẹn fi jáde láyé, wọn ò wúkọ́, wọn ò dá wa lóhùn. Wọn sọ wípé kán lọ arrest wa, wọn sọ wípé kọ́mọ Ọ̀yọ́ bọ́ síta kán bú wa bá a ṣe kó fún bàbá tó. Bàbá Aláàfin Ọ̀wọ́ Adédé ẹ̀ sí in the picture. Why did you inherited what did not belong to you, sir? Ọ̀tẹ̀ ogun tó wà lẹ̀ kò síbi tó gbà kan yín bọ̀, ẹ kàn wá máyà. Ẹni tá a kọ́ níkà tó ṣe tinú ẹ̀ ti wà ń bẹ̀ tẹ́lẹ̀. Wọ́n sáré, àwọn èèyàn bá sáré lọ pé bàbá Ọ̀ọ̀ni, ẹ wá wò nǹkan. Bàbá Ọ̀ọ̀ni rìṣà gan ló yẹ kó ta Ìgbòho dànù pẹ̀lú nǹkan tá a fojú wọn rí àti bàbá Tinubu nínú Yorùbá Nation. Wọ́n wá pé Ìgbòho, wá pè pé wẹ́ wọ́n kúkú ti bojú oúnjẹ ibi tó ń gbọ́kànlé nulẹ̀. Ìgbà tí inú ilé ti rí báyìí, òun ò mọ ibi tó kù bó ṣe máa rí. Tó ẹ bá mi pé bàbá Ọ̀ọ̀ni o, mo fẹ́ wá bẹ̀ wọ́n kán bá mi bẹ̀ bàbá Tinubu fún freedom mi. Bàbá Ọ̀ọ̀ni ní pé kán fún wọn l'appointment kan máa bọ̀. Ní ọjọ́ náà, gbogbo wa la rí picture, ta rí fídíò. Ẹ wo àwọn èèyàn tó tẹ̀lé wọn. Ìgbòho gan kò kọjá àyè ẹ pé wẹ́ ìgbà tó ti rí bẹ́ẹ̀ láti ilé ẹ̀jẹ̀ mọ iye ara mi o.
Ìgbà tí àwọn èèyàn tó máa dé, wọ́n kóra wọn ra ṣe normal normal pé má jà kọjá àyè wa ká má tún. Bàbá Ọ̀nìrìṣà ló sọ wípé láyé ẹ lọ pé gbogbo àwọn tó tẹ̀lé wọn wá, ẹ máa bọ̀. Hall kékeré náà fún wọn ní palace Ọ̀ọ̀ni. Bàbá Ọ̀ọ̀ni ní kó lọ sí biggest hall fún gbogbo everybody, ẹ wọlé. Aṣọ iyì tẹ́ bọ́ lára ẹ̀ lójú yín lọ́dún náà lọ́hùn, bàbá Ọ̀nìrìṣà Àdìmúlà, àwọn náà wọ̀ sí lára padà. Ìbá jẹ́ wípé ohun tẹ́ ẹ ṣe fún Ìgbòho ní last year, bó ṣe lọ, gbogbo ọba tó kù tó ṣe sẹ́yìn á lè kọ́ lẹ́tà tẹ́kọ̀ ẹ̀. Ṣebí ẹ fẹ́ kán gbúrò Ìgbòho ẹ, àwọn blogger yín lọ́yọ̀ọ́, láì ṣẹ̀ wọ́n, láì rò wọ́n, láì ṣe kankan, torí wọ́n support Ganiyu Ige Adams. Wọ́n tún jẹ́ kó yé wa wípé àwọn máa pariwo, á pa irọ́, wọ́n á ṣe set up fún Ìgbòho wípé Fúlàní fẹ́ pa wọ́n lọ́yọ̀ọ́, wọ́n á tán lọ́bẹ̀, wọ́n á sì pa wọ́n, á bògùn ẹ̀jẹ̀. Kí lẹ tún expect látọ̀dọ̀ ẹ̀ lẹ́yìn yẹn? Ok, ẹ ti sọ, ẹ ti gbàgbé àbí àwa ò gbàgbé? Ìgbòho tó bá gbàgbé, jẹ́ pé wọn ò mọ nǹkan tó ń ṣe. Nobody trusted Ọ̀yọ́, ẹ̀yin Ọ̀yọ́ Àtìbà, Ọ̀yọ́ Aláàfin, gbogbo yín pẹ̀lú Ìgbòho mọ́, torí any one of you bẹ́ẹ̀ ṣe máa pa ló lẹ̀ ń wá. Ẹ wá ní kí Ìgbòho kó máa gbé bàbá Aláàfin Ọ̀wọ́adé sórí, kó gbé wọn sórí Ọ̀ọ̀ni. Tó bá jẹ́ ìwọ tó ló jẹ́ convener lè Ọ̀yọ́ Àtìbà, kí ló porúkọ ẹ̀ yìí, tó bá jẹ́ ìwọ yìí òun ló wà ní position Ìgbòho, kí ló máa ṣe jàre? Kí ló máa ṣe? Fídíò èmi ìfẹ́ kó gùn jù ní èyí tó kù dórí live show, ẹ pàdé mi. Ṣùgbọ́n kò tó tì tán síbẹ̀ o, ó tún yìí ní fídíò tí mo fẹ́ fi hàn yín.
Give me the mic. Hello, Nigerians. Please listen to me. Listen to me. Listen attentively. The Hausa people are awakening. Nobody can sit down on top on Hausa people again. We must address the issue. This is our time. I'm here for Hausa Renaissance. The Hausa people are awakening. That Almajiri system of learning must be abolished. Nigeria should support that because it was the.
It's not supposed to be there. Give me.
Wait.
Excuse, give me, give me, give me. Hello.
Kódogun bó lè dìjà kó dìjà, bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà. This is the end of Fulani Caliphate in Nigeria. Táà iná fi sí ẹ, iná fi sí iná. Yes, ẹ̀rí brother wa yẹn, "I love you" bàjẹ́bàjẹ́. Báwo ṣe ń sọ "I love you" bàjẹ́bàjẹ́ lédè Haúsá? Kọ́ mi ná. Ẹ̀yin tẹ́gbẹ́ Haúsá, ẹ bá mi kọ́ síbi comment section, máa mọ̀. Àwọn Haúsá ti jẹ́ o, ẹ̀rí bó ṣe yarí, wọ́n fárígá mọ́ Fúlàní lọ́wọ́. This is the end of Fulani Caliphate in Nigeria. Àṣé wípé Fúlàní ò ní agbára kankan lẹ́yìn political power káàsà. Ṣé ẹ rí bí bàbá Tinubu ṣe yẹ̀yẹ́ àwọn Fúlàní Caliphate? Mo tún yìí ń béèrè lọ́wọ́ ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé ò kí rí Sultan gbogbo occasion tó bá lọ, wàá máa gbọ́ "One Nigeria is not negotiable, this Nigeria, we are one, we are one"? Ìjọ wo ló tún gbọ́ lẹ́nu ẹ̀ láti last year December? Níbo àwọn gọ́tì mọ̀ pé ó wà negotiable bàjẹ́. All of a sudden, Northern Caliphate cabal, the Fulani Caliphate lost their voices. Wọ́n wá rọ̀ bẹ̀tẹ̀ bí ẹ̀kọ́ tó ti bàjẹ́. So ẹ pàdé ọkọ̀ ìyá yín. Tó bá jẹ́ nǹkan tí bàbá Tinubu fi ń wo èmi leléyìí, torí kò tí ì sí head of state àbí president tó jẹ tó ìlú ojú àwọn Fúlàní Caliphate. Wọ́n ti ríra wọn bí almighty father of Nigeria, wọ́n ti ríra wọn bí àṣẹmáàlú. Òun náà ṣe gbógo fún àwọn terrorism táwọn máa máa ṣe rádaràda. Òun náà ṣe rí tó wọ̀ wọ́n lẹ́jẹ̀ tó ń ṣe, wọ́n ṣe plate number born to rule. To rule what? Tẹ́ bá tiẹ̀ máa born to rule, á jẹ́ àwọn tó lórí orí wọn pé Fúlàní Caliphate, ẹ̀sìn mùsùlùmí wọn, their way of practicing Islamic is totally different from the Saudis. Ṣe bóun là ń rí lórí TikTok gbogbo orúkọ mùsùlùmí tó ń jẹ́? Ṣe bóun ni àwọn ọmọ Yorùbá tó lọ ṣọmọ ọ̀dọ̀ ní Saudi náà sọ fún wa wípé gbogbo orúkọ mùsùlùmí tẹ̀ ń jẹ́, most of it ní Nàìjíríà, wọn kì í jẹ ní Saudi. Àwọn Fúlàní nìkan, ẹ̀sìn Islam Fúlàní òun ni ẹ̀yin mọ̀nàfíkì ọmọ àlè ilẹ̀ Yorùbá òun lẹ́sìn, kò ń ṣe ti Saudi gan, torí ọba Saudi ó sọ débi wípé any Islamic cleric tẹ́ bá ti rí tó preach hatred, àwọn ò fàyè gbà ní Saudi. Tí bá wá sọ fún yín wípé Allah Sultan of Sokoto òun ni àwọn mufti Ìwó, ọba Olúwo, àwọn Oríyọmí, gbogbo set wọn yẹn, òun ni wọ́n ń sìn. Wọn ò mọ Ọlọ́run kankan.
Ọlọ́run tó ń kírun, tó ń gbàdúrà lé lórí is the Sultan of Sokoto. Allah tí wọ́n nìyẹn. Nítorí ẹ̀ ló ṣe lè rí tọ́líà tó máa ma sọ pípa pípa anything tí ó bá ti Sultan bá ti ṣe àṣegbé ni wọn gbọ́dọ̀ yírí ẹ̀ wò. Ẹni mùsùlùmí tó bá ti go otherwise, Quran nìkan pa. Wọ́n ti tún bí Sultan ti kọ Quran tiẹ̀, òun náà há lé wọn lọ́wọ́. Ṣé ti rí bí Tinubu ṣe ń jí everybody dìde? Ṣé rí bóyá jí àwọn Haúsá? Wọ́n wà vocal. Ẹ mọ iye tribe tó wà nínú ní northern part of Nigeria, ó pọ̀ bàjẹ́. Fúlàní dẹ̀ conquer, ó dẹ̀ pa gbogbo everything mọ́ wọn lẹ́nu, ó dẹ̀ gbáyé wọn lọ́wọ́ wọn. Fúlàní population wọ 2% nínú Nàìjíríà. Àwọn Haúsá wọ̀nyí náà ni the most populated kìíní ní northern part of Nigeria ń bẹ̀. Wọ́n dẹ̀ brainwash wọn títí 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 tí wọ́n fi ẹ̀sìn Islam ti Fúlàní, wọ́n fi brainwash wọn. Wọ́n ní káwọn settle fún kíni? Fún àlìmájìrì set of education tí ò ní certificate, tí ò síbi tó ti lè employ, tí ò sí nǹkan kan, wọn gbé ìbò, wọn gbọ́ nǹkan kan. Àwọn wọ́n wá mú ọmọ títí wọn, wọ́n ní kí àwọn àlèmá, àwọn Haúsá àti every other tribe, ipe Western education is haram, ó máa báyé wọn jẹ́, kò níbi tó fẹ́ gbà support wọn, wọn ò lè benefit anything from it, kan run away from it. Alimajiri set of education òun ló máa benefit wọn. Wọ́n gba through ẹ̀sìn. Ṣùgbọ́n àwọn Fúlàní ọmọ àlè wọ̀nyí, wọ́n wá kó àwọn ọmọ títí wọn wá lọ́wọ́. Àwọn ọmọ El-Rufai báyẹn ń dán bí ẹdun lórí X space now, Twitter, everywhere, TikTok, everywhere. Were they not educated? Ṣé alimajiri set of education ni àwọn ọmọ El-Rufai, àwọn ọmọ Buhari, àwọn ọmọ Malami, àwọn ọmọ Sultan and the rest of them tó kù? Ṣé alimajiri set of school náà kó wọn lọ? Àwọn gbé àwọn ọmọ wọn, àwọn ọmọ El-Rufai, abroad ní gbogbo wọn ti study. Wọn ò dúró kán gba education, western education yẹn ní inú Nàìjíríà. Wọ́n gbé wọn báyìí, wọ́n gbé wọn lọ sí western world kán lọ gba everything ni. You see how wicked they are? Òun la ṣe sọ fún yín, Yorùbá, bóyá ẹ máa kẹ́kọ̀ọ́ látara àwọn Haúsá. Tá a bá sọ fún yàwó òtàbùkù ẹ̀sìn o láéláé, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, kàkà kílẹ̀ kú, ilẹ̀ máa ṣá ni. Ìbalùwẹ̀ ẹ̀yìn Mufti Ìwó, Tọ́líà àti the rest of you tẹ̀lẹ́fẹ́ dòdò ńlẹ̀ kóòtù, mo sọ fún yín, mo la fẹ́ ra abracadabra tẹ fẹ́ ṣe. Tó bá tó àsìkò, a máa fi gbogbo yín pàrokò ìbànújẹ́ ránṣẹ́ sí Sultan. Sultan á lè mọ bó ṣe ń lọ. Ṣebí 20 years ago, ta ló tó bẹ́ẹ̀ kó dárúkọ Sultan? Wọ́n á fi dá lálẹ́ gàràgà. Lẹ́ẹ̀ni tó bá ta Sultan, kò sẹ́ni tó lè rà ní ₦10. Ẹ tí ì rí nǹkan kan. You think, ẹ rò pé ojú lásán ni. Onílẹ̀ wà pẹ̀lú wa díẹ̀ ọ̀s kò rí jẹ́ onílẹ̀. Mi ì fẹ́ kí fídíò ìgùn ju bó ṣe yẹ lọ. Orúkọ tèmi ò yípadà, Ìyé Dára Kowé ni mò ń jẹ́. Bá mi subscribe sórí YouTube channel tó o bá tí subscribe. Bá mi sọ fáwọn ọmọ mi, sọ fún daddy, daddy sọ fún mummy, your colleagues. What are you waiting for? Support my brand. Thank you, every one of you. Ẹ ṣeun gan ni o. Ilẹ̀ kóòtù ajíire, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ó bọ̀jẹ́ tí.